Inú mi dùn gidigidi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a fògo fọ́lọ́run, mo dúpẹ́.
Àwọn àgbà bọ̀, wọ́n ní a kì í torí gbígbó ká pajá, bẹ́ẹ̀ ni a ò ní torí kíkàn ká pàgbò. Kò sẹ́ni tó ń torí wérewére pòbúkọ. Gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ lọ́jọ́ tòní ó dàsọgbé. Èyí ni mo fi wọlé sórí ètò nítorí pé kò sẹ́ni tó ń pohùn mágogo lẹ́nu. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi lọ́jọ́ tòní. Torí pé àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ lọ́jọ́ tòní, ọ̀rọ̀ tó gbẹnu tán ni, tó jẹ́ pé táwa náà bá gbọ́, ó máa ṣe wá ní kàyéfì. Gbogbo etí tó ń gbọ́ mi lọ́jọ́ tòní ni mo kí tológun tológun, bẹ́ẹ̀ ni mo kí yín tẹlẹ́ṣọ̀ọ́ tẹlẹ́ṣọ̀ọ́, ṣàlàáfíà ni mo bá yín. Gbogbo ẹ̀yin ará òkè òkun, mo kí yín. Gbogbo ẹ̀yin ti United States, mo kí yín. Ẹ̀yin ti England, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ẹsẹ̀ kùkú lórílẹ̀‐èdè Nàìjíríà níbí, mo kí yín, ṣàlàáfíà ni mo bá yín. A kú rògbòdìyàn èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lágbára Elédùà, a ò kúkú ní bá lọ, a ò ní fẹ̀mí wa di lágbára Elédùà. Lórí ètò lọ́jọ́ tòní, kí la fẹ́ rí, kí la fẹ́ sọ lórí ètò Káròhunwí láti ìkànnì Tèmídire The First Television? Kí la fẹ́ rí, kí la fẹ́ sọ? Ọ̀rọ̀ tó gbẹnu tán gan ni. Àwọn ọ̀rọ̀ tó ti ń jà ròyìnròyìn láti bí ọjọ́ 3 sí 4 kan lórí ẹ̀rọ ayélujára, òun lèmi náà ní kí n dá sí, kí n mú wá sétígbọ̀ọ́ ẹ̀yin olólùfẹ́ ètò Káròhunwí láti iléeṣẹ́ Tèmídire The First Television. Kí lọ̀rọ̀ ọ̀hún? Ọ̀rọ̀ nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Ṣèyí Mákindé àti olórí orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ tó ń jà rànyìnrànyìn láàárín wọn pé Ṣèyí Mákindé fẹ́ lọ pé àjọ United Nations, ìyẹn ní àjọ àgbáyé, pé kí wọ́n wá bóun fi ojú ṣùnùkùn, kí wọ́n wá bóun fi wo ọ̀rọ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Oríire Local Government àti ní Yàwọ́ta àti ní àwọn agbègbè ibi tí wọ́n ti jí àwọn ọmọléèwé gbé àti olùkọ́. Òótọ́ ni pé a ti dúpẹ́ fọlọ́run Olódùmarè torí pé ó ti jẹ́ ká rí àwọn ọmọdé yìí, ká rí wọn gbà padà. Kódà principal ilé ẹ̀kọ́ yìí pàápàá ó ti sọ̀rọ̀ lédè abínibí, ó ti dúpẹ́ lọ́wọ́ ìjọba. Kódà fídíò tó jẹ́ pé ó ṣàgbéyọ fi hàn ìgbà tó ń dúpẹ́ pẹ̀lú èdè abínibí, ó wà níbí tí máa fi hàn yín. Àtìgbà tí wọ́n discharge ẹ̀ lọ́sípítù, ó wà níbí. A tún gbọ́ ìròyìn pé aláàánú kan, wọ́n gbé odidi Toyota Camry kan fún un láti fi ṣe gbà má bínú, nítorí pé àmọ́ àwọn èèyàn tí wọ́n kánná sí mọ́tò èyí tó ní tí wọ́n fi gbé wọn lọ sí etígbó kí wọ́n tó kó wọn wọnú igbó lọ. Aláàánú kan ló dìídì ra mọ́tò yìí fún un. Ó tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn náà pẹ̀lú. Àmọ́ kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ tí Ṣèyí Mákindé wá fi fárígá lẹ́yìn tí wọ́n ti rí àwọn ọmọdé yìí gbà padà, tó fi sọ wípé àfi kí United Nations bá wa dá sí ọ̀ràn tó wà nílẹ̀ yìí, òun fẹ́ ṣàwárí àwọn tó ṣagbátẹrù ìjínigbé tí wọ́n wá jí ọmọ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ó lóun fẹ́ mọ̀ wọ́n. Àmọ́ àwọn alẹ́nulọ́rọ̀ nílùú, wọ́n ti bá a dá sí i, wọ́n ti bá a dá sí i pé kí nìdí à ń jèkúrú kó tán, òun tó ń fẹ́ máa gbọ́nwọ́ ẹ̀ sáwo, kí nìdí tó fẹ́ fi gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀? Kódà àwọn Senate bá wí ní House of Assembly pé kò gbọ́dọ̀ gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀, torí tó bá gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀, níṣe ló wọ́ ìjọba orílẹ̀-èdè yìí nílẹ̀ nìyẹn. Pàápàá jùlọ gbogbo ìsapá tí President Bola Ahmed Tinubu tó sà láti fi rí i pé wọ́n gba àwọn ọmọdé yìí jáde, ó ń sọ wípé ìsapá náà pàbó ni, kò túmọ̀ sí nǹkan kan rárá. Kódà ọ̀kan lára àwọn senator tá a mọ̀ dáadáa tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá níbí tí wọ́n ń pè ní Comrade Oshiomhole, òun náà ló tún raise ọ̀rọ̀ yìí ní House of Assembly pé Ṣèyí Mákindé fẹ́ gbé ìgbésẹ̀, torí pé ó sọ nínú press talk ẹ̀ pé òun máa gbé ìgbésẹ̀ láti invite àwọn àjọ United Nations wá sórílẹ̀-èdè Nàìjíríà kan wá bóun ṣèwádìí nǹkan tó ṣẹlẹ̀, torí pé látìgbà tí òun ti dórí àlééfà bí ọdún 7 sẹ́yìn, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Òun wá fẹ́ mọ ẹni tó ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ tàbí àwọn àjọ wo ló ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Òun fẹ́ mọ̀ wọ́n, ṣáwọn olóṣèlú bíi tòun ni àbí àwọn wo ni wọ́n ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ fi ba òun lórúkọ jẹ́ tàbí tí wọ́n fẹ́ fi ba ìjọba òun lórúkọ jẹ́. Ó lóun fẹ́ mọ̀ wọ́n. Ọ̀rọ̀ yìí ti fọ́n kálé, ó ti fọ́n kókó, gbogbo èèyàn pátá ló ń sọ̀rọ̀ nípa nǹkan tí Ṣèyí Mákindé sọ yìí. Wọ́n ní ìsọkúsọ pátápátá ló sọ, wọ́n ní kó má sọrú ẹ̀ mọ́. Àmọ́ Yorùbá bọ̀, wọ́n lẹ́ni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà á sọ pé ẹyẹ ń pa á tó. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà á sọ pé ẹyẹ ó ń pa á tó. Kí ni Ṣèyí Mákindé rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ tó fi sọ pé àfi kóun pe àjọ UN láti wá dá sí ọ̀rọ̀ yìí? Gbogbo wa la mọ̀ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn bíi ọjọ́ mélòó kan ṣáájú ìgbà kí wọ́n tó gba àwọn ọmọdé yìí sílẹ̀. Ohun mẹ́ta la fòye mọ̀ pé ó ń bí Ṣèyí Mákindé nínú. Ohun mẹ́ta la fòye mọ̀ pé ó ń bí Ṣèyí Mákindé nínú. Kí làwọn ohun náà? Ẹ rí mọ̀ yẹn pé ṣáájú kí wọ́n tó rí àwọn ọmọdé yìí gbà padà, òun làwọn èèyàn ni wọ́n ti ń sọ oríṣiríṣi kòbákùngbé ọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ni alàgbà Ṣèyí Mákindé. Oríṣiríṣi ìsọ̀rọ̀sí ló ń bọ́ sí lára. Nǹkan tó tún wá kan Ṣèyí Mákindé lóminú tó fi sọ pé òun fẹ́ kí àjọ UN kó bá wọn dá sí ọ̀rọ̀ yìí ni pé ó ní ọjọ́ tí òun kéde fáráyé pé òun fẹ́ lọ du ipò ààrẹ lọ́dún 2027, ó nígbà tílẹ̀ máa fi mọ́ làwọn ajínigbé wọ́n wá gbé àwọn ọmọléèwé ní inú ilé ìwé wọn, àti tíṣà àti headmaster, gbogbo wọn náà kó papọ̀ lọ sínú igbó fún odidi 56 days. Ó ní nǹkan míì tó tún wá kan òun lóminú ni pé ọjọ́ tí President Bola Ahmed Tinubu tó pe ìpàdé press congress, ó ní nígbà tí wọ́n nínú ìpàdé yẹn ló ti sọ wípé òun fẹ́ lọ dupò ààrẹ lẹ́lẹ́ẹ̀kejì lọ́dún 2027. Ọjọ́ kejì ẹ̀ náà wá gba àwọn ọmọ yẹn sílẹ̀. Àwọn nǹkan tó ń kan Ṣèyí Mákindé nínú nìyẹn pé bí ò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ kúmólú. Tóbìnrin bá sì jẹ́ kúmólú nínú agboolé kan, á jẹ́ pé àwọn akọni ibẹ̀, àwọn ni wọn ò sí lárọ̀ọ́wọ́tó nìyẹn. Pé kí ló fà á tí nǹkan yẹn fi rí bẹ́ẹ̀? Nǹkan tó ń kan Ṣèyí Mákindé lóminú nìyẹn. Àmọ́ òkun ò ní wó ruru ká wàá ruru. Tá a bá sọ pé bí ejò ṣe gùn tó bẹ́ẹ̀ la ṣe fẹ́ dáná ẹ̀, àfàìmọ̀ tá à ní dáná sunlé. Tá a bá sọ pé bọ́rọ̀ ṣe ń ká wa lára tó òun la fẹ́ máa rò ó, à á sọ̀rọ̀ sẹ́ni tí kò yẹ ká sọ̀rọ̀ sí, èyí sì lè tàbùkù bá wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Ohun tó ń ṣẹlẹ̀ sí Ṣèyí Mákindé lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Ohun tó wá yẹ kí Ṣèyí Mákindé kó máa rò lọ́kàn ni pé ó dé bólúgbọ́n, Olúgbọ́n fi mọ́ra ni o. Ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà fi mọ́ra. Ó dé bọ́rọ̀gún àga, Ọ̀rọ̀gún àga pamọ́ra ni o, ó fi ṣosùn, ó fi para. Ńṣe ló yẹ kí gómìnà Ọ̀yọ́ Ṣèyí Mákindé, ńṣe ló yẹ kó fi ṣosùn kó fi para. Ńṣe ló yẹ kó fi ṣosùn kó fi para, torí pé tó bá sọ pé òun fẹ́ máa wá fín ìdí kókò, àfàìmọ̀ nǹkan tó ń wá nídìí ewùrà, àfàìmọ̀ kó má kàn nídìí akọṣu. Nǹkan tó ń wá nídìí ewùrà, àfàìmọ̀ kó má kàn nídìí akọṣu, torí pé késekése ní tó rí yìí, Ó ṣeé ṣe kí kàsàkàsà kó sì máa bọ̀. Ìmọ̀ràn ńlá ni fún Ṣèyí Mákindé pé kó símẹ̀dọ̀, kó má wádìí ìfín ìdí kòkò. Tó bá wá fín ìdí kòkò, nǹkan tójú ẹ̀ bá rí kó fara mọ́, àmọ́ òun gan ò ní gbádùn ara ẹ̀. Ohun tó dá mi lójú ni. Fún ìdí èyí, ẹ pín fọ́nrán yìí kó délé kó dóko. Tó bá láǹfààní àti dọ́dọ̀ àwọn tó súnmọ́ Ṣèyí Mákindé, kí wọ́n ṣàlàyé fún un pé kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, kó má gbìyànjú pé òun fẹ́ wá fín ìdí kòkò, kó má gbìyànjú ẹ̀ rárá. Ó ṣẹ̀ sápá lónìí ni, tó bá dijọ́ míì ó lè ṣẹ̀ sẹ́sẹ̀. Kóun náà má gbàgbé pé ní àwọn àkókò kan tí wàhálà kan ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, tí àdó olóró búgbàmù tó ba ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́, tó pa àìmọye ẹ̀mí níbẹ̀, wọn ò ti torí ẹ̀ kan gbé lọ sẹ́wọ̀n o. Bẹ́ẹ̀ ni wọn sì ti torí ẹ̀ kan fi ọlọ́pàá mú tàbí kí wọ́n impeach ẹ̀ kúrò lórí àlééfà tó wà. Níṣe ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún tí wọ́n pa mọ́lẹ̀ títí dòní olónìí, a gbọ́ nǹkan kan mọ́ rárá. Gbogbo àwọn ẹ̀mí tó ṣòfò nígbà yẹn, Olódùmarè ló lè tu àwọn ẹbí wọn nínú. Àwọn tó pàdánù dúkìá wọn ní agbègbè yẹn lọ́dún yẹn lọ́hùn-ún, àfi k'Olódùmarè kó rọ̀ wọ́n lọ́kàn. Ìdí nìyẹn tí mo fi sọ pé tó bá lóun fẹ́ máa wáfin ìdí kòkò, ẹni tó bẹ̀rẹ̀ tó ń wò dí èèyàn kan ni. Ohun tó dájú ni pé ìdí títí ẹ̀ náà, ẹnìkan wà lẹ́yìn tá a máa wò dí títí ẹ̀ náà. Àfi kó yáa sinmẹ̀dọ̀, kó sagbéjẹ́ mọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ọ́, ẹ kìlọ̀ fún un. Ọpẹ́ àtinúwá ló yẹ kí Ṣèyí Mákindé kó máa dú lọ́wọ́ President Bola Ahmed Tinubu. Ọpẹ́ tó tinú ọkàn ẹ̀ wá ló yẹ kó máa dú. Ìdí ni pé President Bola Ahmed Tinubu, àwọn ló yọ sílẹ̀ nínú ewu tí kò bá jálè lórí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tó bá jẹ́ pé bí òun ṣe pamúrẹ́jẹ tí kò fi ọ̀rọ̀ yẹn tó federal government létí, bẹ́ẹ̀ náà ni federal government náà wọ́n wá jókòó, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n wá ń wò pé àwọn kúkú ti ń fún un ní owó security, òun ló mọ bó ṣe ń ná, bó bá wù ú kó wá àwọn ọmọdé yìí jáde, tó bá wù ú kó má wá wọn jáde, káwọn èèyàn wọ̀nyí kí wọ́n á kú sínú igbó ibi tí wọ́n wà yẹn. Kò mọ̀ pé ọ̀ràn ńlá ni fóun títí ayérayé. Wọ́n lọ́ba tó jẹ tìlú dáa, orúkọ ẹ̀ ò ní kúrò nínú ìwé ìtàn. Èyí tó jẹ tìlú bàjẹ́, orúkọ ẹ̀ ò ní kúrò nínú ìwé ìtàn. Níṣẹ́ ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu pé wọ́n ran òun lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n ń ṣèrànlọ́wọ́ yẹn, ńṣe ni wọ́n pátì. Gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ tí kò dá èmi lójú pé ìjọba kan lè wá operate nínú state governor kan, kán má fi tó governor yẹn létí, torí oríṣiríṣi làwọn èèyàn ń sọ, kò dá èmi lójú, mi ì dẹ̀ fi bẹ́ẹ̀ gbàgbọ́ pé wọ́n lè wá ṣe bẹ́ẹ̀ fún un, kán má fi tó létí kán tó lọ ṣe gbogbo àwọn iṣẹ́ yẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, níṣe ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀. Èrò tó ní lọ́kàn wípé òun fẹ́ gbé wọn lọ sí ilé ẹjọ́ yẹn, ilé ẹjọ́ ICC, irú èrò yẹn kò dáa tó. Lẹ́yìn náà, tó bá mọrú ẹni tóun bá fà á, kò ní sọ bẹ́ẹ̀ jáde lẹ́nu. Owó tí wọ́n ní lápò òun làwọn ń rò wípé àwọn lè fi jagun ọ̀rọ̀, àwọn lè fi jagun ipò. Ṣùgbọ́n nígbà míì owó ò lè ṣe. Ìyẹn Yorùbá fi sọ pé ọ̀rọ̀ tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Irú owó wo ni Ṣèyí Mákindé lè ní? Irú èèyàn wo ló lè mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó máa sọ pé òun fẹ́ figagbága pẹ̀lú President Bola Ahmed Tinubu? Kò ṣeé ṣe. Nínú gbogbo àwọn olóṣèlú tá a sì ní lórílẹ̀‐èdè yìí, tá a mọ̀, tá a ti gbórúkọ wọn nínú ìwé ìtàn, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Awólọ́wọ̀, bàbá wa Akíntọ́lá, àtàwọn wọn ni tí wọ́n wà lókè ọya tó ń ṣòṣèlú, àtàwọn tó wà ní ilẹ̀ Ìgbò tí wọ́n ń ṣòṣèlú, kò.
Kò tíì sí n tó lè forí gbárí pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Ọlá tólódùmarè fún ẹnìkọ̀ọ̀kan wọn, oore ọ̀fẹ́ tólódùmarè fún ẹnìkọ̀ọ̀kan wọn nípa ìdí òṣèlú ó yàtọ̀. Àpáta ńlá gàǹgà tẹ́nikẹ́ni ò lè dìgbòlù òun ni Bọ́lá Ahmed Tinubu. Nílẹ̀ Yorùbá, tí wọ́n bá sọ ọmọ kan ní Àkànbí, ó nítumọ̀ tí wọ́n fi sọrú ọmọ bẹ́ẹ̀ lákànbí. Àwọn ọmọ tó jẹ́ pé àwọn èèyàn á máa perí wọn, àwọn èèyàn á dẹ̀ máa ṣera wọn. Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń lébọ̀ lẹ́yìn, ó ń lára wájú. Mr. Ṣèyí Mákindé, ẹ ẹ̀ lè fi ara yín wé President Bola Ahmed Tinubu, ẹ ẹ̀ lè bá figagbága o. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ máa tẹ́ ni. Awólọ́wọ̀ bó ṣe ní ìmọ̀ tó ní òye tó nípa òṣèlú, ó ń tọ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn ni. Akíntọ́lá bó ṣe lágbára tó nínú òṣèlú nígbà yẹn lọ́hùn, ó ń tọ Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn ni. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olóṣèlú látijọ́, kò sí tó lè forí gbárí pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu tó bá jẹ́ pé àsìkò tiwọn náà lòun náà fẹ́ gbégbá òṣèlú. Bàbá Ọbásanjọ́ tó ti ṣológun rí, tó ti ṣolóṣèlú rí, kò lè kóyán Bọ́lá Ahmed Tinubu, kò lè kó kéré. Fún ìdí yìí, mo bẹ̀ yín, ẹ má gbìyànjú láti figagbága pẹ̀lú president. Ẹ má jẹ́ káwọn èèyàn tì yín, ẹ má jẹ́ kí wọ́n lò yín. Kálẹ̀ fẹ́ ṣe dáadáa gan ni, nǹkan tó yẹ ká ẹ ṣe ni pé ńṣe ló yẹ ká ẹ deploy sínú APC. Tẹ́ ẹ bá deploy sínú APC, ìyẹn ló máa ṣiṣẹ́ ṣèrànwọ́ fún yín, ìyẹn ló máa ṣiṣẹ́ ṣèrànlọ́wọ́ fún yín ju pé ẹ sọ pé ẹ fẹ́ lọ dá ẹgbẹ́ titi yín sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n lẹ́ni tó bá mọwọ́ wẹ̀ á bá gbà jẹ. Tẹ́ ẹ bá mọwọ́ wẹ̀, tẹ́ ẹ bá mọwọ́ Tinubu dáadáa, kò sí nǹkan tí kò lè ṣe fún yín nígbà tó bá fẹ́ gbé ìjọba sílẹ̀ ní ọdún ní lẹ́yìn tó bá lò bẹ̀rẹ̀ láti 2027 tó bá di 2031, ó ṣeéṣe kó wá nǹkan, kó wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Irú ìgbésẹ̀ tẹ́ sọ pé ẹ fẹ́ gbé yẹn, ẹ má gbé. Ẹ bọ̀wọ̀ fẹ́ni tó jù yín lọ. Tán bá yọ ọjọ́ orí yín kúrò nínú ọjọ́ orí Bọ́lá Ahmed Tinubu, tí ò bá lè bí yín lọ́mọ, díẹ̀ ló máa kù. Fún ìdí yìí, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tì yín, pàápàá jùlọ àwọn olóṣèlú tán wà lókè ọya tàbí àwọn olóṣèlú tán wà nílẹ̀ Yíbò. Ẹ má jẹ́ kí wọ́n tì yín sí ọmọ ìyá yín, ọmọ bàbá yín nínú agbo òṣèlú. Tí wọ́n bá tì yín bẹ́ẹ̀, kò ní pè yín o, kò ní pè yín rárá. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Tẹ́ bá ṣe orúkọ rere fúnra yín, inú tí ń gan máa dùn, inú àwọn aráàlú á dùn, inú àwọn mọ̀lẹ́bí yín gan á dùn wípé nígbà tọmọ wa wà ní ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ó ṣe dáadáa. Kò síbi táwọn ọmọ yín máa rìn sí tí wọ́n ní máa jọlá orúkọ yín. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ ṣiṣẹ́ lé mọ̀ràn yín lórí, ẹ rí pé ó máa ràn yín lọ́wọ́ gan. Tó bá ṣeé ṣe, ẹ lo gbogbo agbára tẹ́ ẹ ní, ẹ lo ipò tẹ́ ẹ ní. Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ẹ fà á mọ́ra. Ẹ béèrè lọ́wọ́ bàbá Ọládọjà tó ń ṣẹ̀jọ́ Olúbàdàn lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ súnmọ́ wọn kẹ́ ẹ béèrè àǹfààní tó ṣe fún wọn nígbà tí wọ́n wà nípò gómìnà. Ẹ fà á mọ́ra, ẹ jàǹfààní ẹ̀. Òótọ́ ni pé inú ẹgbẹ́ tẹ̀yìn wà ó yàtọ̀ sí inú ẹgbẹ́ tí òun wà. Òun dẹ̀ ń sọ fún yín pé òun ò ṣe òṣèlú. Ọgbọ́n lòun náà ń dá láti fi rí ara ẹ̀ gbà padà kí wọ́n máa pè ní wanted mọ́. Ìdí nìyẹn táwọn èèyàn tí wọ́n fi fà á lọ sí ọ̀dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n dáríjì. Ṣùgbọ́n President Bọ́lá Ahmed Tinubu, wọ́n lo ìwà ọmọ Yorùbá níbẹ̀ yẹn, torí pé a lè rí bí ọmọ Yorùbá kan ṣe lè dájúdájú tó Tó bá tó time stage kan, á ronú pé, à, èèyàn ẹlẹ́ran ara lélẹ̀, jẹ́ kí n ṣe báyìí fún un. Nǹkan tí bàbá Tinubu ṣe fún Sunday Ìgbòho nìyẹn. Ó dẹ̀ wúlò fún Sunday Ìgbòho, torí pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rírí àwọn ọmọ tí wọ́n jí gbé yìí, rírí wọn gbà padà, òun ló bẹ̀rẹ̀ káwọn tí wọ́n lọ gbà wọ́n kí wọ́n tó ṣàṣeparí iṣẹ́ yẹn. Ó wúlò fún wọn àbí kò wúlò fún wọn? Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tì yín láti ń pé kẹ́ ẹ lòdì sí i. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn náà. Kì í ṣe gbogbo ìgbà lẹ máa wà lórí àlééfà yẹn lọ títí lọ kẹrin kése. Ìgbà ò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá àbọn. Ọjọ́ kan ń bọ̀ tí ẹ máa fẹ̀yìntì kúrò tí ò dẹ̀ tún pẹ́ mọ́. Kódà gan-an bóyá ló pé ọdún kan ní tààràtà mọ́, because mo mọ̀ pé ìgbà tó bá máa fi di May 2027, ẹ ṣe handing over. Lẹ́yìn tẹ́ bá ṣe handing over tán, kẹ́yìn àti Sunday Ìgbòho kẹ́ wá láǹfààní àti ríra yín ní occasion kan, kẹ́ wá máa dọ̀jẹ̀ ara yín. Ṣé nǹkan tó dáa nìyẹn? Ṣé nǹkan tó dáa nìyẹn? Ẹ finú kan bá ọmọ ìlú yín lò, kóun náà finú kan bá ẹ̀yin náà lò. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó máa sọ àwọn ọ̀rọ̀ tí kò dáa nípa Sunday Ìgbòho fún yín kẹ́ ẹ sì máa gbàgbọ́. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn fún yín, wọn ò láǹfààní kankan láti ṣe fún yín. Ṣé látọjọ́ táwọn èèyàn ti ń sọ̀rọ̀ kòbákùngbé sí yín lórí ẹ̀rọ ayélujára, ṣé Ìbà Gani Adams ṣó jáde kó sọ̀rọ̀ pé kí ló dé tẹ́ ń sọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti fi òun jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣó jáde síta kó sọ̀rọ̀ rí? Mo mọ̀ yín pé ìbáṣepọ̀ yín ó gún régé dáadáa. Kò dẹ̀ rọrùn láti ṣọ̀rẹ́ mẹ́ta papọ̀, láti bẹ́ni méjì ṣọ̀rẹ́ tàbí láti bẹ́ni mẹ́ta ṣọ̀rẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ má jẹ́ káàárín ẹ̀yin àti Sunday Ìgbòho, ẹ má jẹ́ kó dàrú. Tó bá dàrú, kò ní dáa tó. Ìyẹn ni nǹkan àkọ́kọ́ tí mo àkọ́kọ́ sọ fún yín pé kẹ́ ẹ ronú lé lórí. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni, ẹ má jẹ́ kó tàn yín jẹ. Àdúpẹ́, ìròyìn ti jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn tí wọ́n wà lọ́sípítù yẹn ni àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbà padà. A dúpẹ́ pé gómìnà ti gbà wọ́n lálejò. Kódà wọ́n gbé wọn lọ sí hospital, wọ́n ń tọ́jú wọn. A sì ti gbọ́ ìròyìn pé principal yẹn ó ti padà sílé ẹ̀, òun àti ọkọ ẹ̀ ìyẹn Mr. Alamu. Orúkọ principal yẹn náà ń jẹ́ Rachel Alamu. Òun àti ìdílé ẹ̀ wọ́n ti jọ wà papọ̀. Ṣùgbọ́n ìjọba Mákindé ṣèlérí fún wọn pé òun máa bójútó wọn, òun máa mú ṣe kóríyá fún wọn. Gbogbo ìlérí tí wọ́n ṣe pé àwọn fẹ́ ṣe fáwọn ọmọdé yìí àtàwọn tíṣà yìí, kí Governor Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, ẹ ṣe fún wọn. Tẹ́ ẹ bá ṣe fún wọn, orúkọ yín ò ní parẹ́. Tẹ́ ẹ bá ṣe fún wọn, orúkọ yín ò ní parẹ́. Ìyẹn ńṣe ló máa dàbí ìrẹ́sà láti máa fi pa àwọn àṣìṣe tẹ́ ẹ ti ṣe lójú àwọn èèyàn, láti máa fi parẹ́. Torí títí láì náà máa máa ròyìn pé àwọn tí wọ́n jí gbé nígbà tí wọ́n padà dé, Governor Ṣèyí Mákindé ó tọ́jú wọn o, ó gbìyànjú o. N tí kò níṣẹ́, ó fi sí ipò iṣẹ́ o. N tó nílò owó láti fi ṣòwò, ó fún wọn lówó o. Àwọn ọmọléèwé tó sì jẹ́ pé wọ́n fẹ́ máa lọ kàwé, ó fún wọn ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Ìyẹn ò ní jẹ́ kí wọ́n tún máa sọ̀rọ̀ yín tèbútèbú. Ó wá dàbí pé àwọn ajínigbé jí àwọn ọmọ gbé, federal government gbà wọ́n jáde, Ṣèyí Mákindé bójútó wọn, ó bójútó ìnáwó wọn. Báwo nìyẹn ò bá ṣe dùn tó? Kò bá dùn gan. Ẹnu ẹ̀ wò ó bínú principal yẹn ṣe ń dùn tó nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, nígbà tó ń kúrò lọ́sípítù tó ń lọ sílé. Ẹ ò bínú ẹ̀ ṣe ń dùn tó, tó ń ṣàdúrà. Bó ṣe ń ṣàdúrà fún government ló ń ṣàdúrà fún àwọn èèyàn, bó ṣe ń ṣàdúrà fún federal government ló ń ṣàdúrà fún state government àti gbogbo àwọn àgbàlagbà tó wà ní agbègbè wọn àti gbogbo àwọn ìkànlú tí wọ́n lọ́wọ́ sí nínú gbígbà wọ́n jáde.
Ẹ rí i pé yẹn dáa gan.
Orúkọ mi ní dáhùn sí Mary Tèmítọ́pẹ́.
Báwo nínú yín ṣe dùn tó lè ní?
Ah, èmi nínú mi dùn jù lágbàáyé. Tí wọ́n bá níta nínú rẹ̀ dùn jù, èmi nínú mi dùn jù lágbàáyé. Inú mi dùn gidigidi.
Báwo ni ìrìn àjò yẹn ṣe rìn gan-an? Báwo ni?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a fògo fọ́lọ́run. Mo dúpẹ́.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba tí wọ́n ṣe lè fún.
Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjọba tí wọ́n gbàgbé wa sínú igbó. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn agbófinró. A dúpẹ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí wa, tí wọ́n jẹ́ ká ṣègbé sínú igbó. A dúpẹ́ o, a sọ pé wọ́n ṣe o. Lágbára Ọlọ́run, irú eléyìí kò ní jẹ́ ìpín gbogbo wa.
Hello, ma, can I meet you? Hello, please, a minute. Please, can I meet you?
Of joy in the city of Ogbomoso, Oyo State. Here comes Mama Alamu, walking majestically, the valiant woman in the whole Nigeria, in the whole world now. Congratulations, ma. Congratulations, ma. Congratulations, ma. We're really happy. The whole Nigeria is happy to see you smiling. Congratulations. Ladies and gentlemen, all over the world, Mama Alamu has been discharged and she's here healthy and healthy. We are saying congratulations. Mama, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Inú ọlọ́pẹ́ lẹ wà, inú ọlọ́pẹ́ lẹ wà. Tẹ́ ẹ bá rí bí Prof ṣe jó ní ìjọ Sunday, ìjọ tó jó ní Baptist Church Òkèlè ní ìjọ Sunday, mi ìrírú ẹ̀ rí. We are really happy for you. Congratulations, mommy. Congratulations. More grace, long life to you. Ajá tó relé ẹkùn tó bọ̀ ni nǹkan tí nǹkan kò dẹ̀ ṣe yín, nǹkan ò ní ṣẹ̀mí yín mọ́. We are really happy for you. We are really happy for you. Congratulations, ma. Congratulations. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, Mama Alamu náà lọ léyìí o, a dúpẹ́ lọ́wọ́ yín gan. Prof, we really happy for you, happy for your family. Now she's working hate and early. Lágbára Ọlọ́run, oore yẹn kò ní kú sẹ́yìn mọ́, aburú yẹn ò ní kú sẹ́yìn mọ́. Thank God. Ah, oh God, that's the moment. Everybody, this way, this way, this way, this way. Congratulations, congratulations. Ah, ah, it's a great time. Ah, it is well, it is well, it is well. Really happy for you, happy for your family, happy for everybody who has been with you from the beginning to the end. And that is the moment the whole world has been waiting for. Seeing Mama Alamu still working happy. Ah, it is well, it is well. The great mother of all, live here in Lautech Teaching Hospital. Congratulations, congratulations, congratulations. Ọmọ yín ni, ọmọ yín ni, kí lórúkọ ọmọ yín? Aliu Ahmed láti ìlú Ọdọ́nlá Onílá. Congratulations, congratulations. Ẹ kú oríire, ẹ kú oríire o, ẹ kú oríire, ẹ kú oríire o. Ah, this is, ah, ìyá, ẹ kú oríire o, ẹ kú oríire, ẹ kú oríire. Ìlú wo lẹ ti wá?
Yàwọ́ta.
Yàwọ́ta.
Bẹ́ẹ̀.
Ah, congratulations o. Ẹ dúpẹ́ lọ́wọ́ ìjọba, ẹ dúpẹ́ lọ́wọ́ everybody o.
Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba Tinubu, Ṣèyí Mákindé, gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò pátápátá àti gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, gbogbo orílẹ̀-èdè yàtẹ̀ òkè òkun, a dúpẹ́ lọ́wọ́ wọn. Iṣẹ́ wọn yọ o, kò ní sì ṣe o.
Ìyá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ìyá yìí ó fojú wa rí mẹ́wàá ní Yàwọ́ta. Ìyá, bóò nínú yín ṣe dùn tó lẹ́nìí?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ah, gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá, ìyá ọlọ́mọ mẹ́rin tó wà láàrin wọn ní tó ń pariwo ní Yàwọ́ta ń jọ sí. Ìyá ẹ̀ lélẹ́yìí o, ó yẹ máa dúpẹ́.
Olúwa, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, mo dúpẹ́ lọ́wọ́ ààrẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, gbogbo àwọn ọmọ mi márààrún ni wọ́n gbà tìyàwó ọmọ mi. Gbogbo wọn ni mo rí.
Gbogbo àwọn ọmọ yín márààrún ló padà.
Bẹ́ẹ̀ ni, wọ́n padà láàyè.
Àwọn ìjọba tí
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìjọba o. Gbogbo wọn.
A dúpẹ́ lọ́wọ́ ìjọba.
Àwọn ọmọ yín náà dà?
Àwọn náà rèé.
Kí lorúkọ wọn?
Ọ̀kan jẹ́ Jacob, ẹ̀kejì jẹ́ Mary. So mo dúpẹ́, inú mi dùn. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀, mo dúpẹ́ lọ́wọ́ ìjọba ìbílẹ̀, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn dókítà, mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó jẹ́ baálẹ̀. Gbogbo ohun òní kálukú kò ní sọnù.
Àmín.
Ah, inú mi dùn bàbá, mi lè dúpẹ́ tán.
School bo làwọn ọmọ yín wà?
School Yàwọ́ta.
Yàwọ́ta Primary, Baptist Basic Primary School. Ṣé wàá ń lọlé lálẹ́ yìí nìyẹn? Ẹ délé lálẹ́ yìí. Ah ah, Ó dà, inú yín dùn pọ̀, ẹ ṣeun. Ẹ̀yin ọmọ, how are you? Ṣé ẹ ti lè sọ̀rọ̀ báyìí? Ẹ ti ń sọ̀rọ̀. Kí lorúkọ tiẹ̀? Jacob. Kí lorúkọ àbúrò rẹ? Blessing. Dà, ṣó dá mọ́mí ẹ mọ̀?
Wọ́n ní mọ́mì rẹ̀ dà.
Mọ́mí rẹ̀ dànù wọn. Oh, we thank God. Ah, mọ́mọ́ yìí ni. Ah, mo rántí ojú yín. Ẹ pẹ̀lẹ́, ẹ kú oríire. Kí lẹ fẹ́ bá àwọn èèyàn sọ? Kí lẹ fẹ́ sọ fún ìjọba? Kí lẹ fẹ́ sọ fún àwọn ọmọ àgbáyé?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run kó ọmọ mi yọ ní oṣù kẹta, wọ́n pa bàbá rẹ̀. Àwọn bandits náà lọ pa.
Mo rántí. Mo rántí.
Wọ́n sì tún gbọ́mọ ní oṣù karùn-ún, ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run ò fi ọmọ mi sèmi ti bàbá rẹ̀, orúkọ Ọlọ́run kò yọ. Bá a dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba, mo dúpẹ́ lọ́wọ́ wọn o, wọ́n kú gbogbo tí wọ́n ń ṣe nínú ayé wa láti lórí ìtọ́jú sí rere. Mo dúpẹ́ o, wọ́n ṣe wọ́n ṣe wọ́n, mo dúpẹ́ o. Ọlọ́run máa tẹ̀ wọ́n síwájú o. Ìbàjẹ́ o.
Àmín.
Ayé ò ní mú wọn jù.
Àmín. Nílùú wo, ìlú wo lọ́dọ̀ yín? Yàwọ́ta, Yàwọ́ta.
Yàwọ́ta.
Ẹ ṣeun. So can you talk? Ṣó lè sọ̀rọ̀? What's your name? Oh, ó mà ṣe o. Pẹ̀lẹ́, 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 máa lọlé, máa lọlé. Sorry.
Deborah Adébọ̀wálé.
Deborah Adébọ̀wálé. All right, all right, it's okay. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, a wà ní LAUTECH Teaching Hospital, ibi tí wọ́n ti ń discharge àwọn ọmọ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, tí àwọn òbí dẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ sọmọ tí yín nì kí lórúkọ rẹ̀?
Ọyá, dákọ̀ ara rẹ̀.
Ah, kò lè tí sọ̀rọ̀ báyìí. Ẹ máa ẹ pẹ̀lẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbáyé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ̀ ń ṣe nínú ayé wa nílùú Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ lọ́wọ́ lọ́ba lọ́ba, a dúpẹ́ lọ́wọ́ àwọn ìjòyè, gbogbo àwọn Àmọ̀tẹ́kùn, gbogbo wọn la dúpẹ́ lọ́wọ́ wọn o. Gbogbo oore tọ́lọ̀ ń ṣe, àní rírú èyí mọ́ l'Ógbómọ̀ṣọ́ o.
Àmín, ẹ ṣeun. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kí lorúkọ ọmọ yín? Lydia Adébọ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀ báyìí. Wọ́n yá, ṣó ti lè sọ̀rọ̀? Lydia, ṣó lè sọ̀rọ̀? Mọ́mì rẹ̀ dà? Mọ́mì rẹ̀ dà? Mọ́mì rẹ̀ ni. Sorry, pẹ̀lẹ́. Class kí ló wà? Primary one. Ah, pẹ̀lẹ́, sorry, sorry. Mọ́mì Lydia, kí lẹ fẹ́ bá àwọn àgbáyé sọ? Inú yín ti, in fact, ojú yín ti yàtọ̀. Ẹ pẹ̀lẹ́. Màmá àgbà, ó yá, ẹ sọ̀rọ̀.
Àwa gan mọ́.
Kò àwọn grandma ni. Ó yá, ó yá, ẹ dúpẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo òdílé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé, gbogbo abiyamọ àgbáyé, a dúpẹ́ o fúnṣẹ́ ribiribi tí wọ́n ṣe. A dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n jagun àjàyè lórí àwọn ọmọ wa. A dúpẹ́ o, a dúpẹ́, a dúpẹ́ lórí àwọn ìjọba náà, lórí gómìnà, pírẹsidẹ́ǹtì, lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn mùsùlùmí, gbogbo abiyamọ àgbáyé ìlà kí wọn pé wọ́n ṣe o, wọ́n ṣe o, wọ́n ṣe o. A dúpẹ́ o, a dúpẹ́ o, a dúpẹ́ o, a dúpẹ́ o pé wọ́n já wọn ọmọ wọ́n ránú pé o, wọ́n ṣe gan o. A dúpẹ́, àríwọ̀n láyọ̀.
Ẹ balẹ̀ láyọ̀. Àwọn grandma kejì, ẹ̀yin náà fẹ́ dúpẹ́, ó yẹ dúpẹ́.
Wọ́n ní ẹ̀yin náà dúpẹ́, ẹ̀rín náà ni.
Ẹ̀rín náà ni wọ́n mọ̀
Ó dáa, ó dáa. Ìlú wo lọ́dọ̀ tí yín?
Yàwọ́ta ni.
Yàwọ́ta, ah.
Wọ́n ti kọ́ àwọn ọmọ gangan lọ.
Ó ṣe ẹ balẹ̀ láyọ̀. Ṣé ń lọlé lálẹ́ yìí?
Mọ́ lọlé.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀gá ògo pé gbogbo àmì ìwò tó ṣe fún wa, a sì dúpẹ́ pé Ọlọ́run sì ṣe, Ọlọ́run ṣàfàyọ wa lórí rẹ̀. A dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed, president wa Tinubu, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan pẹ̀lú akitiyan tí a ṣe lórí ọ̀rọ̀ yìí. Yọ ọmọ Ọlọ́run mọ̀ tẹ̀wọ̀n síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ Engineer Ṣèyí Mákindé, gómìnà wa ní Ọ̀yọ́ State, pẹ̀lú gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo lọ́balọ́ba lóríire local government, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Aburú báyìí kò ní kẹ́ni kọ̀ọ̀kan. Mo dúpẹ́ lọ́wọ́ ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúgbọ́n, torí àtìbẹ̀rẹ̀ rẹ̀ báyìí wọ́n dúró tì wá títí títí tí èdè àsìkò tó lẹ́yìn wọn padà lẹ́yìn wa. Ọlọ́run ní padà lẹ́yìn àwọn náà. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Lámídì ẹ̀ Òǹpẹ̀tù ti jẹ́rù, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà ṣeun torí pé ńgbà tí nǹkan ìṣẹ̀lẹ̀ àwọn náà dọ́dọ̀ wa.
So lẹ́yìn ìgbà náà, mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Aláàfin ìlú Ọ̀yọ́, Ọwọ́ Adé kejì. Ọlọ́run ọba yóò jẹ́ mi wọ́n ogun o, àná sì ṣe ìlú méje lórí àárín yìí. Ọlọ́run wà pẹ̀lú wọn o. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, torí wọ́n ní kíkọ́ ò lè dágbóṣe. Tó bá jẹ́ pé nǹkan yìí wọ́n dáadáa wa, agbára wọ̀ ká ní àti pásọ̀ àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe. Mo dúpẹ́ káàkiri káàkiri gbogbo àgbáyé, torí wọ́n dúró tì wá lọ́nà kan náà ni. Aburú báyìí kò ní fi kẹ́ni kọ̀ọ̀kan wa. Ayọ̀ láàmú bára wa ṣe ṣe àdúpẹ́.
Ẹ ṣe púpọ̀ o, ẹ balẹ̀ láyọ̀ kábíyèsí. Orí inú bẹ́ẹ̀ bíbí inú yín ṣe ń dùn, ó dà pé fi Ògbómọ̀ṣọ́ lẹ̀ lálẹ́ ìbá.
Kí ló dé?
Ṣé celebration wà nílé lálẹ́ ìkámọ́ tẹ́?
Mo dúpẹ́ gidigidigidi lórí àwọn Ṣèyí Mákindé, Tinubu, gbogbo àwọn àmì, gbogbo àwọn Àmọ̀tẹ́kùn, gbogbo àwọn ọdẹ, gbogbo àwọn pásítọ̀, gbogbo àwọn lédè Nàìjíríà yìí àtàwọn mùsùlùmí táwọn ràn wá lọ́wọ́ pẹ̀lú àdúrà, pẹ̀lú ààwẹ̀, àtàwọn tó fi ẹ̀mí wọn kalẹ̀ fún àwọn ọmọ wa táwọn wà ní àwọn ajínigbé, táwọn ti gbìyànjú táwọn gbà á fún wa. Oore kò ní tán ní ìdílé ẹnì kọ̀ọ̀kan wọn. Bí àwọn ti gbà wọn ọmọ wa lé wa lọ́wọ́ àwọn ọgbọ́n ọ̀run àtàwọn áńgẹ́lì, agbára tó jẹ agbára lọ, Olúwa ó gbé lé wọn lọ́wọ́, iṣẹ́ wọn ò ní bàjẹ́, àwọn ọmọ wa.
Wọ́n ní tá a bá wo dúdú fọ̀n, á họra kegun. Ẹni téèyàn ń bá nájà lèèyàn ń wò, èèyàn kì í wariwo ọjà. Ẹ má ro àwọn nǹkan táwọn èèyàn ń sọ, ṣùgbọ́n ẹ̀yin ẹ hùwà ọmọlúàbí. Tẹ́ ẹ bá hùwà ọmọlúàbí, ẹ rí i pé ẹ máa jèrè ẹ̀ lọ́jọ́ iwájú. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́, ìlú Ìbàdàn ò ní bàjẹ́. Ayọ̀, àlàáfíà tẹ́ fi gorí ìtẹ́ tẹ́ wà yẹn, òun náà lẹ máa fi kúrò ńbẹ̀ lọ́dún 2027. Oníyán ṣe, ọlọ́kà ṣe, gbogbo àwa tá a jẹ́ pátá, a kú àìbínú. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin ń wò mí lórí ìkànnì Tèmídire The First Television, ẹ bá wa pín ètò yìí kó délé kó dóko. Ẹ bá wa tẹ subscribe, ẹ bá wa share, ẹ bá wa tẹ notification bell. Gbogbo àtà bá ti ń bọ́ sórí ètò láti wá ṣètò, gbogbo ìgbà náà lè máa mọ̀. Láìpẹ́ láì jìnnà, àwa náà máa bẹ̀rẹ̀ sí ní ṣe live program on YouTube. Ire lójú owó rí, ire ò lórúkọ méjì, ire nire ń jẹ́. Ire àárọ̀, ire ọ̀sán, ire alẹ́ kò ní kúrò lọ́dọ̀ yín lágbára Elédùà. Ìka tẹ́ fi ń tẹ subscribe, ẹ ní fi gbọ́mọ sí, àkàndùn ò ní mu. Ibi tẹ́ ẹ ti ń rí owó tẹ́ fi ń ra data láti máa fi wo ìkànnì wa, àpò yín ò ní gbẹ, torí pé àpò ṣàṣàmùrà, àwọn àgbà ní kì í gbẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń tọwọ́ bàpò, owó lè máa mú jáde. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀ ń wo ìkànnì wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ ń wo ìkànnì wa, ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè England tẹ́ ń wo ìkànnì wa. Láfíríkà, mo máa ń rí dáadáa gbogbo percentage ẹ̀yin tẹ́ ń wo ìkànnì wa. Iná ò ní tán wo yín lágbára Elédùà. Ire owó, ire ọmọ á jẹ́ tiyín, á jẹ́ tèmi. Èmi lẹ máa máa rí, ẹ̀yin náà lèmi náà máa bá nígbà gbogbo. Ó dàbọ̀.